Wọ́n ní àwọn èèbó kan gbé owó nǹkan wá sí Ìkòyí ní hòtẹ́ẹ̀lì, $32 million ní wọ́n pè.
Ǹjẹ́ ẹ ti wo eré sinimá kan eléyìí tí wọ́n ń pè ní Àṣà?
Lókè Ìbàdàn. Lẹ́tí ń lé fùrù kọ́kọ́ fùrù kọ́kọ́, kì í ṣẹ̀bi yín o. Bí ẹ bá ṣe pé mo ro tàtọ́ ṣe pọ̀, nbàníkẹ́lẹ́ mi ò kénu yín kọ́ máa yẹ́ yín, nbàní ẹ ké káwọn yóò sì jábọ́lẹ̀. Mo lóògùn débẹ̀ ni o, mo lóògùn, mo sọ ọmọ àjẹ́ǹkó torí mo mọ ní tí wọ́n pè lóògùn. Bẹ́ẹ̀ ni mo mọ̀, torí ìyá mi bẹ́ lájà lẹ̀ tí ń gbá mi létí wéléwélé, ọ kì mí láyà girigiri. Àyà mi ayé kú, àyà mi ayé já, àyà mi ọ̀bàràmọ̀ kẹta ti bọ́ lọ́jà lẹ́rù bára bá sàn ti gbó ti jù ó mì tìtì ni. Èmi níwájú mi lẹ ti ń pariwo èmi ẹ jáde.
Àṣà ní nǹkan bíi ọdún 15 sẹ́yìn látọwọ́ Ibrahim Chatta. Àṣà sinimá ọ̀hún ó lágbára gan ni o. Wọ́n ṣiṣẹ́ kárakára ńbẹ̀. Pàápàá ìkan ń bẹ nínú àwọn òṣèré sinimá ọ̀hún tí wọ́n pè ní Ìbàdàn, Ìbàdàn Buffalo Ìbàdàn. Orúkọ rẹ̀ gangan ni Musiliu Ajíkanlé Buffalo Ìbàdàn. Ẹ jẹ́ kí n máa fi ẹ kí n káàbọ̀ sí ìkànnì Ọ̀rẹ́ Ọba 247 ni o. Ẹ mọ̀ pé n tó bá ń lọ láyìíká, àwa kì í tẹ̀tì ẹ kó tó di pé a sọ sí i. Kinní kan tún ti ṣẹlẹ̀ lágboolé òṣèré sinimá, kòwé kan ti ké o tí ò padà wàá ha lágboolé eré sinimá lórílẹ̀‐èdè Nàìjíríà. Musiliu Ajíkanlé Buffalo tó ń jẹ́ Ìbàdàn nínú sinimá Àṣà àti ọ̀pọ̀lọpọ̀ sinimá eléyìí tó láǹfààní àti kópa ń bẹ̀. Àwọn sinimá bíi Olókìkí Òru, Ìjà Akọni Méjì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Buffalo Buffalo ó ti dolóògbé lọ́jọ́ Ajé, ọjọ́ 31 oṣù keje ọdún 2023. Musiliu Ajíkanlé Buffalo ó ti ń bá àìsàn rọpárọsẹ̀ pò bọ̀ láti nǹkan bí ọdún bíi 7 sẹ́yìn, tó sì jẹ́ pé ó náwó náwó owó tó ń kẹlẹ́ o. Ó gbìyànjú títí tí ó súnmọ́ àwọn èèyàn tó yẹ kó súnmọ́, ṣùgbọ́n ipá pin, wọn ò rówó ṣètọ́jú ẹ̀ dàbí alára. Ìlú Ìbàdàn ẹni Musiliu Ajíkanlé Buffalo ẹni wọ́n bí sí, ibẹ̀ náà ló ń gbé, ló dàgbà sí, ló dẹ̀ ti láǹfààní àti bẹ̀rẹ̀ eré sinimá. Ó kópa tó pọ̀ gan nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn eré sinimá kan pàtàkì tó jẹ́ má lè gbàgbé, tó jẹ́ pé eléyìí tí wọ́n fi mọ̀ ọ́ jù ẹni sinimá Àṣà látọwọ́ Ibrahim Chatta ní nǹkan bí ọdún bíi 14 15 sẹ́yìn. Kódà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n bá tún Àṣà ọ̀hún wò lọ́pọ̀lọpọ̀ gbà ẹni wọ́n máa ń rántí Buffalo Ìbàdàn, torí pé ó kópa má lè gbàgbé nínú sinimá ọ̀hún àti àìmọye ọ̀gọ̀rọ̀ sinimá míì eléyìí tó láǹfààní àti bá wọn ṣe. Buffalo ó gbọ́ Yorùbá, ó mọ àṣà lò púpọ̀ púpọ̀. Bó bá ṣeré, ẹ rí pa pé ọmọ Yorùbá àtàtà lélẹ́yìí, ìlà ń bẹ lẹ́ẹ̀kẹ́ rẹ̀. Ògbóǹtarìgì aṣe sinimá ọ̀hún Musiliu Ajíkanlé Buffalo ó ti jẹ́ pé Ọlọ́run, ó ti dolóògbé lẹ́ni ọdún 54, 54 years, torí pé ọjọ́ 8 oṣù kínní ọdún 1969 ẹni wọ́n bí. Kò fi bẹ́ẹ̀ dàgbà púpọ̀ púpọ̀ náà, ṣùgbọ́n àìsàn ara, àárẹ̀ ara ń ló sọ di bí ẹni pé ó ti dògbó bẹ́ẹ̀. Musiliu Ajíkanlé Buffalo Ìbàdàn ó ti dolóògbé, ó ti jẹ́ pé Ọlọ́run kọ́lọ́ń bá a dẹlẹ̀ fẹ́ẹ̀yàn rẹ̀. Àgbàlá Gabriel ó gbìyànjú títí tí wọ́n bá Buffalo, wọ́n bá a ké sí àwọn èèyàn ńláńlá láwùjọ, wọ́n dẹ̀ ti ń dáwó fún díẹ̀díẹ̀ o, kí wọ́n ba lè láǹfààní àti tẹ̀síwájú lórí ìlera ara rẹ̀ débi tí ara rẹ̀ yóò padà wá jí pépé, torí pé àìsàn rọpárọsẹ̀ ọ̀hún bí ọdún bíi 7 ló ti ta lé, tóun náà dẹ̀ ti gbìyànjú, ṣùgbọ́n tí ipa ti kàn. Àgbàlá Gabriel gbìyànjú, orí ìgbìyànjú yìí náà ni wọ́n wá kó tó wá di pé Buffalo ó jẹ́ pé Ọlọ́run lọ́jọ́ Ajé, ọjọ́ 31 oṣù keje ọdún 2023. Ha! Ó fìyàwó, àwọn ọmọ àti ọ̀rẹ́ ẹbí, ó fi wọ́n lẹ̀ sáyé lọ o. Ha! Ọlọ́run ọba mi òkè, abẹ́ ọ ni o. Lásìkò tógo wa bá fẹ́ búyọ, Ọlọ́run má ṣe gbẹ̀mí wa o, Ọlọ́run má ṣe gbẹ̀mí wa o, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré àgbààgbà tó jẹ́ pé wọn ò fi bẹ́ẹ̀ rọ́wọ́ họrí ẹni Àgbàlá Gabriel ló ti dìde ìrànlọ́wọ́ fún, tó sì jẹ́ pé ó ké sí àwọn èèyàn rẹ̀ káàkiri gbogbo àgbáńlá ayé, tó jẹ́ pé wọ́n dáwó fún wọn.
Ó máa ń bá wọn kọ́lé. Àìmọye àwọn òṣèré ni wọ́n ti ra ọkọ̀ ńláńlá fún látọwọ́ Àgbàlá Gabriel. Kì í wá ṣòun náà o, ṣùgbọ́n àwọn èèyàn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri àgbáńlá ayé ìní ó máa ń dìde ìrànlọ́wọ́ tí Àgbàlá Gabriel tó bá ti dìde ìrànlọ́wọ́ sí. Ṣùgbọ́n ó kúkú yọ lọ́hùn. Musiliu Ajíkanlé Buffalo Ìbàdàn, òun ò padà wá rí àǹfààní náà jẹ o. Ó dolóògbé lẹ́ni ọdún 54, 54 years. Musiliu Ajíkanlé Buffalo Ìbàdàn, ó ti jẹ́ pé Ọlọ́run kọ́ ló ń bá wa tẹ̀ sáfẹ́fẹ́ rẹ̀ o.